لله رب العالمين.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo ẹ̀dá.
العاقبة للمتقين.
Àti bọ̀tán rí àti bọ̀tán dáadáa tàwọn tó ń bẹ̀rù Ọlọ́run ọba ní.
ولا عدوان إلا على الظالمين.
Kò sí àwọn tó máa ń tìtẹ̀ mọ́tò Ọlọ́run, alábòsí yẹn ni Ọlọ́run tó wá sínú wọn.
أحمده تعالى وأذكره.
Èyí dúpẹ́ fọlọ́run ọba náà, ọba àlekè ọlá èyí sẹ́yìn fún.
نستعين به ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
Èyí sì ń sáájú Ọlọ́run ọba náà níbi ìròyìn tó kú tí ń bẹ lẹ́jọ́ ọmọ àníjà Ádámà tí máa ń sẹ́kú jáde.
ما يهد الله فهو المهتد.
Torí pé tọ́nà bá ti fọ̀nà mọ̀ náà ti fi mọ̀nà.
وما يضلل فلا هادي له.
Ẹni tó bá yìí ti sọnù, kò sẹ́ni tó lè fi mọ̀nà mọ́ lẹ́yìn Ọlọ́run.
أشهد أن لا إله إلا الله.
Mo sì jẹ́rìí pé kò sọ́ba àkàlẹ́ ọba tí ń jẹ́ Allah.
شهادة تنجي عبدا يوما يفر المرء من أخيه وأمه.
Ní ìjẹ́rìí kan tí ó máa lọ́mọ ènìyàn ní ọjọ́ wo, ní ọjọ́ tó mi yóò máa rọ fún ọmọ ìyá rẹ̀.
وأبيه.
Yóò máa rọ fún bàbá ẹ̀.
وصاحبته.
Yóò sì máa rọ fún ìyàwó rẹ̀.
وبنيه.
Yóò sì máa rọ fún àwọn ọmọ rẹ̀.
لكل امرئ منهم يومئذ شأن يغنيه.
Èyí tó fà ní pé gbogbo ọmọ ànábì Ádámà tí ó máa bá wọn jọ́nà yóò máa tó wọn gẹ́ẹ́.
إنه تعالى أرحم الراحمين.
Ọlọ́run bá tá a wí, ọba títí ń kẹ́rù gbogbo tó máa kẹ́ lọ ní.
وهو خير الناصرين.
Òun náà lẹni tí fẹ́ máa ń ràn yẹn ṣe.
وأشهد أن سيدنا ومولانا وحبيبنا محمد.
Mo wá ṣe jẹ́rìí pé aṣáájú wa, ọ̀gá wa, Ànábì wa Muhammad.
عبد الله.
Ẹrú Ọlọ́run bá ní ṣe.
ورسول الله.
Òjíṣẹ́ Ọlọ́run bá ní.
وهو إمام الأنبياء.
Òun náà ni aṣáájú gbogbo ànábì Ọlọ́run.
المرسلين.
Àtàwọn tọ́lọ̀ bá ránṣẹ́ ni wọn.
وبلغ رسالة.
Ànábì wa Muhammad Musa Ọlọ́run bá dógógó.
وأدى الأمانة.
Ó sì gbé àmọ́ náà fún àwọn tó yẹ kó gbé fún. Ó sì ka gbogbo wàhálà tí ń bẹ lápò mẹ́.
الأمة.
Ó sì fi wá sí fáwọn ọjọ́ rẹ̀.
كان على ميجات البيضاء.
Ǹjẹ́ tí ó kò láyé ó fi wá sójú ọ̀nà kan tó mọ́lẹ̀ gbò.
كنهارها.
Tó epo òrù rẹ̀ àtọ̀sán bákan náà lórí.
يزيغ عنها إلا هالك.
Kò sẹ́nìkan tó kó lójú ọ̀nà Ànábì wa Muhammad àyàfọ́ tó parẹ́ ni o.
وعلى آله وأصحابه.
Ìkẹ́ Ọlọ́run kó máa bá àtàwọn ará àtàwọn sàhábà rẹ̀.
وسلم وبارك على سيدنا محمد.
Ọlọ́run mọ́sà bá ṣe kẹ́ bá sàlùbáríkà fún Bá ṣe fáwọn ará rẹ̀ àtàwọn sàhábà rẹ̀.
وعلى آله وأصحابه. صليت.
Gẹ́gẹ́ bó ti ṣe ìkẹ́.
رحمت.
Tó sì kí àánú.
وباركت.
Àtàlùbáríkà.
على سيدنا إبراهيم.
Fún Ànábì wa Ibrahim.
وعلى سيدنا إبراهيم.
Àtàwọn ará ilé Ànábì wa Ibrahim.
إنك حميد مجيد.
Ní gbogbo ayé pátápátá ló ti ṣe bẹ́ẹ̀ fún ọ.
أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
فيا أيها المسلمين.
Ẹ̀yin mùsùlùmí òdodo.
وحراس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń ṣọ́ Ìsìlámù.
وحراس الأمان.
Ẹ̀yin tẹ́ ń ṣọ́ àmọ́ ní tilé tó kó.
كلما يحل شهر الله المحرم.
Àwọn àbá ń sọ fún wa pé gbogbo ìgbà tó sún mọ́ àràmù tó bá ti sọ̀kalẹ̀ tó dé wá bá a báyìí.
يتذكر المسلمين ذلك الحادثات العظيمة.
Wọ́n ní bí bá ti ń sọ̀kalẹ̀, bá ti ń dé bá wa, òun náà ní gbogbo mùsùlùmí ayé máa rántí àwọn ìṣẹ̀lẹ̀ wo, àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan tó ṣẹlẹ̀.
وهي هجرة النبوية.
Òun náà ní hijira nígbà Muhammad tó ṣe.
المباركة.
Èyí tó lálùbáríkà nì.
من مكة المكرمة إلى المدينة المنورة.
Níbo ló ti wá ṣe é? Níbo ló ti filé tó ti fọ̀nálẹ̀ láti Mákà lọ sí Mọ̀dínà ni o.
وهذه الهجرة كانت السبيل إلى الآسياء، يعني إلى إنشاء دولة الإسلامية.
Wọ́n ní ìṣe hijira yìí, òun náà ló bí ìmọ̀ṣe ìjọba Ìsìlámù, òun ló dálẹ̀, òun ló jẹ́ kó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa.
حيث جعل الناس في دين الله أفواجا أفواجا أفواجا.
Torí pé láti gbà tá Ànábì wa Muhammad ti ṣe hijira láti Mákà lọ sí Mọ̀dínà ni làwọn èèyàn ti ń wọnú Ìsìlámù níjọ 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 ni.
وصدق الله تعالى إذ قال.
Ọlọ́run ọba ọba àlekè ọlá ó sòdodo nínú ọ̀rọ̀ rẹ̀ bí títí sọ.
ومن يهاجر في سبيل الله يجد في الأرض مراغما كثيرا.
Ọlọ́run bá ní gbogbo ẹni tó bá ṣe jíra nítorí tọ́ Ọlọ́run kó lórí lẹ́lẹ̀ kó láyè kan bó sáyè kan, Ọlọ́run bá ní yóò rí gbà láyè, ìgbà láyè tó pọ̀ ni.
وسعة.
Yóò Ọlọ́run bó sì fi ara dẹ́.
ومن يخرج من بيته مهاجرا إلى الله.
Ẹni tó bá wá jáde nínú yín tó ṣe jíra torí Ọlọ́run, torí Ànábì Muhammad.
إلى الله ورسوله.
Ó ṣe jíra torí Ọlọ́run, torí Ànábì ni.
ثم يدركه الموت.
Àmọ́ ńgbà tí ń lọ, kò tí ì débi tí ń lọ ni ikú wá ká mójú ọ̀nà.
فقد وقع أجره على الله.
Bí ó tí ì débi tí ń lọ ni ẹ̀san táwọn tọ̀hún tí wọ́n débẹ̀ ó gbà lòun náà ó gbà.
وكان الله غفورا رحيما.
Ọba tẹ́ ẹ rí ni ọba tí ń foríjì ni, tí ń kẹ́ ni ni.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
وحراس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ Ìsìlámù.
لقد تضمنت الحديث الهجرة النبوية دروسا عديدة.
Ẹ rí jíra nípa Muhammad tá à ń wí yìí, wọn ló kó àwọn ẹ̀kọ́ kan sínú, àwọn ẹ̀kọ́ kan, àwọn ẹ̀kọ́ tó pọ̀ ni.
منها روح التضحية.
Nínú ẹ̀. Òun náà ní pé gbogbo ìjírà nípa Muhammad yìí máa ń sọ fún wa pé kéèyàn ò fi ẹ̀mí dí, kéèyàn ò fi ẹ̀mí dá tọ́lọ́run bá ní.
هذه تدي سر من أسرار النجاح.
Wọ́n ní ìfẹ́ mi dítọ́ Ọlọ́run ọba yìí, àṣírí kan ní nínú àṣírí tó Ìsìlámù tó fi yege.
من أسرار النجاح الإنسان في هذه الحياة الدنيا.
Èyí náà inú àṣírí tọ́mọ ènìyàn fi máa ń yege láyé, tó o bá tilẹ̀ ní kí jẹ́ kí n gbìyànjú kí èmi ò padà bí òní bá lọ, o lè tẹ̀ sí ìdí láyé.
وإليكم أيها المسلمون.
Wọ́n ní àwọn mùsùlùmí tá à ń bẹ́lẹ̀, àwọn fẹ́ sọ fún wa o.
قصة صحابه الجليل.
Àwọn fẹ́ sọ ìtàn sàábẹ̀ kan nínú àwọn sàábẹ̀ Ànábì wa Muhammad fún wa.
الرومي.
Sáńpẹ̀ ní Sọ̀ẹ́bù Rùmí.
ولما أراد آسي الصحابة الهجرة قال له كفار.
Wọ́n nígbà tí Sọ̀ẹ́bù Rùmí yìí, nígbà tó fẹ́ jáde.
قال له الكفار قريش.
Àwọn tó jẹ́ àwọn kèfèrí nínú àwọn Kùrẹ́ṣì, wọ́n sọ pé ìwọ náà ti ń lọ.
أعطيتنا العقرا فكسر المال.
Wọ́n ní owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, ṣé ó filẹ̀ ni àbẹ́mi rẹ̀ ló filẹ̀?
وبلغت الذي بلغت ثم تريد أن تعرج بمالك ونفسك.
Wọ́n ní ó fẹ́ jáde, àtúwárí kò fẹ́ máa lọ, sọ ẹ̀mí rẹ̀ ló filẹ̀ ni àbẹ́ owó rẹ̀ ló filẹ̀?
والله لا يكون ذلك.
Wọ́n ní kò lè pọ́sibù kó lọ o bó ti lọ yìí.
أرأيتم إن جعلت لكم مالي.
Èyí wá ń sọ fún anjọ́ náà yìí pé ẹ̀yin Kùrẹ́ṣì, tí n bá kó omi tí mo fi lẹ̀ fún yín.
أن تعيلون السبيل.
Ṣe é fi ọ̀nà lẹ̀ fún mi pé kí n lọ bá nígbà Muhammad, kí n ṣe é jíra lọ ẹ̀ nípa mí?
قالوا نعم.
Wọ́n ló dà bẹ́ẹ̀ bó bá tilẹ̀ ṣe.
قال فإني قد جعلت لكم مالي.
Wọ́n ní tó bá rí Wọ́n ní tó bá wá rí bẹ́ẹ̀, Ṣùẹ́bù Rùmí wá sọ fún ẹ pé gbogbo owó mi tí mo ní mo kó lẹ̀ fún yín, àtẹ̀yẹ tó kù ní ṣọ́ọ̀bù mi, ẹ̀ lọ kó gbogbo ẹ̀.
كل مالي لكم. تدي هذه تدية العظيمة لأجل الدين.
Eléyìí ni ìfẹ̀mílẹ̀ ìfẹ̀mídí tí gbogbo àwọn sábẹ́ àdébíwá Muhammad ṣe nítorí ẹ̀sìn.
والحج أبل رسول الله صلى الله عليه وسلم.
Àti látara pé a nífòó ń ṣe Ọlọ́run, àfẹ́kísẹ́ rẹ̀ ó bàjẹ́, àfẹ́kún ó pamọ́ wa lọ́wọ́, wọ́n fi ẹ̀mí wọn jíta níbi Muhammad.
فبلغ ذلك الرسول صلى الله عليه وسلم.
Nígbà tó wá ṣe gbogbo Nígbà tó wá ṣe gbogbo eléyìí kí Ọlọ́run fún ànábì Muhammad, ọ̀rọ̀ náà wá bá tó dé bá ànábì òde.
فقال الرسول الصحيح.
Ànábì wa ń sọ fún àwọn Aa, Ṣùẹ́bù mọ̀ ti jèrè, ọmọ ti gbọ́lọ́ ọba sòwò tó ti jèrè ayé àtàlùkìyámà.
تلك هي المساهمة الكبيرة.
Eléyìí ni àwọn fanfa, eléyìí ni àwọn ìgbìyànjú tó tóbi.
التي فعلها الصحابة الكرام.
Èyí tí àwọn sàábì ànábì Muhammad tí kí àtọ̀là ọ̀rọ̀ bẹ̀ fún tẹ́jẹ́ alápẹ̀lẹ́.
أبو بكر.
Nínú ọ̀là Abubakiri.
وعمر.
Àti Umaru.
وعثمان.
Àti Usmanu.
سيدنا علي كرم الله وعامر وكلهم.
Àti Sayyidina Ali, gbogbo wọn bẹ́ẹ̀. Àti gbogbo wọn, bí wọ́n ti ṣe fún ànábì, wọ́n fi ẹ̀mí ara wọn di, wọ́n fi ẹ̀mí ara wọn di Ìsìlámù ni.
عند الهجرة أتى قامت دولة الإسلام.
Ipe ìjíjẹ́ Ìsìlámù, ìjọba Ìsìlámù kó nàró kó sì dókó kárí gbogbo ayé ni.
من النساء أمنا عائشة و
Inú àwọn tó jáwọ́ obìnrin, àwọn náà ni nàyà wa Aisha àti gbogbo àwọn ọmọ Abubakiri.
أسماء بن
Àsìmáwò ọmọ Abubakiri, inú gbogbo wọn nù ní tó fẹ̀mí ara wọn di, kì í sọ ọkùnrin nìkan nínú wọn.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
ورأس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ Ìsìlámù o.
ما ستسعم به وتقدم هذا الدين.
Àwọn bàbá Àwọn bàbá làwọn wá ń bi wá àwọn sàábé tí wọ́n ṣe nù, kí ni wọ́n ń ṣe lónìí láti fi dí Ìsìlámù, kí Ìsìlámù máa wò sí bọ́ ń bàjẹ́ ni, òun bà lórúkọ jẹ́ ni.
ومن دروس الحديثة الهجرة النبوية الشريفة.
Inú àwọn ẹ̀kọ́ títí ń bẹ táàrí kọ́ nínú hijira nígbà Muhammad.
عدم اليأس.
Òun náà ni pé kéèyàn má jákàmùná gbogbo tó bá fẹ́ ṣe láyé.
إنه قد علمتنا الهجرة أن لا ييأس في جميع خطواتنا.
Ẹ ń sọ fún wa, hijira níbi wọn máa sọ fún wa pé gbogbo gbèsè tó bá fẹ́ gbé láyé, má jákàmùná pé tí mo lè débẹ̀, tí mo lè rí ṣe.
لأن النبي صلى الله عليه وسلم
Tó ló ń ṣe Ọlọ́run ànábì Muhammad kí àtọ́ra ń bẹ fún.
قد مكث في مكة لمدة طويلة.
Ànábì wa Muhammad ó lògbà kan ní kése nínú Mọ́kà, kì í ṣe pé gbà tí jíra bẹ́ẹ̀ lẹ́sìn, nígbà tí Ìsìlámù bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ló sáré sá jáde, ó gbé láàrin wọn kẹrin kése ni.
يدعو قومه إلى الهدى.
Tí sì ń pe gbogbo àwọn jàmá rẹ̀ pé ẹgbà tọlọ́run, ẹgbà mọ̀nà Ọlọ́run.
فمن آمن معه إلا قليل.
Bí tí wọ́n ń pariwo bó ti pẹ́ láàrin wọn jọ́nà kó tó kó Mọ́kà, àwọn tó gbà fún àwọn bá díẹ̀ náà ni.
ثم أصيب.
Bí wọ́n tí wọ́n ṣe tó náà, wọ́n jẹ́ ànábì Muhammad, wọ́n jẹ́
أصيب هو النبي رسول وأصحابه.
Wọ́n jẹ́ ànábì Muhammad, wọ́n jẹ́ yà ojú ẹ̀rí tó àwọn sàábẹ̀ ojú ẹ̀ wọ́n tó ẹ̀rí mẹ́wàá.
السديد.
Wọ́n ní àwọn ìjẹníyà tó tóbi ni o.
فلم يمنع ذلك عن دعوته.
Gbogbo tí wọ́n ti ń ṣe tó yìí, wọ́n ti ṣe fún ànábì tó, wọ́n ti ṣe fún àṣàbí rẹ̀, kò dí wọn lọ́wọ́ kó mọ̀ ṣe dáwà wọn.
بل زادوا الإصرار وإثباته.
Wọ́n sì dúró lórí rẹ̀, wọ́n fẹsẹ̀ rẹ̀ pé gbogbo tí ó bá ṣe àwọn kó sàwọn àwọn kó mọ̀ ṣe ìsìlámù.
ورسول الله يومئذ
Ìjọ tí wọ́n sì ń jẹ wọ́n níyà yìí, ìjọ tí wọ́n ń lálàsí ànábì wa Muhammad yìí o.
بلغ من عمره 50 سنة.
Ànábì ti pé ọmọ 50 years, ìwọ ti pé 50 years tó ti hàn o.
ولم إلى أعزنا الله بالهجرة.
40 years ló ti wá o. Ànábì wa Muhammad wá yẹ kò bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí Ọlọ́run bá tó wá yọ̀ǹda fún pé wàá ṣe é jíra kúrò ní Maka máa lọ sí Madina.
نجينا مع نجينا لا تعلق.
Ọlọ́run mọ́sá là wá pẹ̀lú àwọn tí ó là, mọ́sẹ̀ pa wá rẹ̀ pẹ̀lú àwọn tó parí Ọlọ́run.
الحمد لله.
Ọpẹ́ fún Ọlọ́run.
والصلاة والسلام على أشرف المرسلين محمد رسول الله صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run ọ̀tá Ọlọ́run kó wọn bá ṣáájú àdé ànábì Muhammad àtàwọn rẹ̀ àtàwọn sàábẹ̀ rẹ̀ náà.
إلى يوم يرث الله الأرض
Tí ó fi dijọ́ tọ́lọ́run bó fi jogún lẹ́lẹ̀.
عليها فاني.
Gbogbo tí ń bẹ ló tán. Ọlọ́run ọba nìkan náà lọ́ba tó òun náà lọ́ba tó ṣẹ́kù Ẹ mùsùlùmí òdodo.
والإكرام. أيها المسلمين. إن ديننا عاسى.
Àwọn àbá ń sọ fún wa, wọn lẹ̀sìn wa ta wà ń bẹ̀ yìí o.
يكر للإنسان إلياز.
Wọ́n ní kọ̀ fọ́mọ ènìyàn pé tí ń jẹ́ kó ọmọ jákàmùná mọ́ jákàmùná mọ́.
لأن العياس من صفات الكافرين.
Wọ́n torí pé kéèyàn ọmọ jákàmùná lọ́dọ̀ Ọlọ́run ọba inú àwọn ìròyìn àwọn kèfèrí ni.
ليست من صفات أهل هذا دين الإسلام.
Wọ́n ní kì í ṣe nínú ìròyìn àwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n gbin ìsìlámù yìí kalẹ̀, kì í ṣe nínú ìròyìn wọn.
يقول الحق سبحانه.
Ọlọ́run wọ́n bàbá àlékè Ọlọ́run wínú ọ̀rọ̀ rẹ̀.
يا بني.
Ó ní mo pèrè ọmọ mi o.
اذهبوا وتعززوا من يوسف.
Ẹ wá jáde lọ nísìn, ẹ lọ bá ń wádìí Yúsúfù wá.
وأخيه.
Àtọmọ ìyá rẹ̀.
ولا تيأسوا من روح الله.
Ẹ má jákàmùná nínú agbára Ọlọ́run, nínú àánú Ọlọ́run.
يئس من روح الله إلا القوم الكافرين.
Kò sí àwọn tó máa ń jákàmùná pé Ọlọ́run ò lè ṣe léèmí eléyìí ò lè bọ́ sí mọ́, àwọn kèfèrí ẹ má sínú wọn.
هدنا الله إلى سواء السبيل.
Ọlọ́run mọ́sà fi amójú ọ̀nà tààràtà.
خلقتنا مجانا ورزقتنا مجانا.
Ìjọ tó ń da ọ̀dà alọ́fẹ́ ní.
في دين شهادة.
Àdá tó ń ra sí ọ̀fẹ́ fún wa náà ní Ọlọ́run mọ́sà fún alágbé nínú ẹ̀sìn wa.
راحة عند الموت.
Mọ́sà fún wa ní ìgbà tàbá wá foríjì àwọn ìgbà tàbá kọ́ Ọlọ́run ká mórí bọ́ níbi ìṣirò rẹ̀.
مغفرة بعد الموت.
Mọ́sà fún àánú rẹ̀ ṣe fún Ọlọ́run. Ọba tó dá ikú, ọba tó dùgbọ́ gbogbo tá ń wí, Ọlọ́run mọ́sà sọ alẹ́ ìta ẹgbẹ́. Wá jẹ́ kẹ́mi ogun ká lọ́pọ̀lọpọ̀ tó láyé ní láì ní sí wàhálà bẹ́ẹ̀.
فقد يا مرائمين اللهم أرنا
Ọlọ́run fi òdodo hàn wá, wá ràn wá sí láti máa tẹ̀lé.
لا قبل حي ولا
Kò sára ẹ̀kẹ́ síwájú Ọlọ́run, kò sára ẹ̀kẹ́ lẹ́yìn Ọlọ́run, kò sára ẹ̀kẹ́ tó ju lọ gbére. Gbólóhùn Ọlọ́run bá ti gbádùn pé bá tó sì ránṣẹ́ náà ni.
الغالبون حسبك الله.
Ọlọ́run dákun mọ́sà tọ́ ọ náà.
ومن اتبعك من
Àti gbogbo àwọn jẹ̀mọ́ àwa lọ́kùnrin obìnrin ìmọ̀ ẹgbẹ́ òfin láwùjọ wí, Ọlọ́run kò ní tó forí ẹ̀yin náà ẹgbẹ́ nu dúró.